Àwọn Ọba Kejì orí 15, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 38. Ní ọdún 27 Jeroboamu ọba Israẹli ní Asariah Ussiah ọmọ Amasiah ọba Juda bẹ̀rẹ̀ sí jọba. Ẹni ọdún 16 li òun í ṣe nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba, ó sì jọba ọdún 52 ní Jerusalẹmu. Orúkọ ìyá rẹ̀ a máa jẹ́ Jekoliah ti Jerusalẹmu. Ó sì ṣe èyí tó tọ́ lójú Olúwa, gẹ́gẹ́ bí gbogbo èyí tí baba rẹ̀ Amasiah ti ṣe. Kìkì ibi gíga wọ̀n-ọn-nì ni a kò mú kúrò, àwọn ènìyàn ń rúbọ wọ́n sì ń sun tùràrí síbẹ̀ ní ibi gíga wọ̀n-ọn-nì. Olúwa sì kọlu ọba náà, bẹ́ẹ̀ li ó di adẹ́tẹ̀ títí di ọjọ́ ikú rẹ̀, ó sì ń gbé ilé ìhámọ́. Jotamu ọmọ ọba sì wà lórí ilẹ̀ náà, ó ṣe ìdájọ́ àwọn ènìyàn ilẹ̀ náà. Àti ìyókù ìṣe Asariah àti gbogbo ohun tí ó ṣe, a kò ha kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Juda? Asariah sì sùn pẹ̀lú àwọn baba rẹ̀, wọ́n sì sin ín pẹ̀lú àwọn baba rẹ̀ ní ìlú Dafidi. Jotamu ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀. Ní ọdún kejìdínlógójì Asariah ọba Juda ní Sekariah ọmọ Jeroboamu jọba lórí Israẹli ní Samaria ní oṣù 6. Ó sì ṣe èyí tó burú lí ojú Olúwa, bí àwọn baba rẹ̀ ti ṣe. Òun kò kúrò nínú ẹ̀ṣẹ̀ Jeroboamu ọmọ Nebati, ẹni tí ó mú Israẹli ṣẹ̀. Ṣallumu ọmọ Jabeṣi sì di rìkíṣí sí i, ó sì kọlù ú níwájú àwọn ènìyàn, ó sì pa á, ó sì jọba ní ipò rẹ̀. Àti ìyókù ìṣe Sekariah, kíyèsi i, a kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Israẹli. Èyí li ọ̀rọ̀ Olúwa tí ó ti sọ fún Jehu wí pé, àwọn ọmọ rẹ̀ ìran kẹrin yóò jókòó lórí ìtẹ́ Israẹli, bẹ́ẹ̀ li ó sì rí. Ṣallumu ọmọ Jabeṣi bẹ̀rẹ̀ sí jọba ní ọdún kọkàndínlógójì Ussiah ọba Juda, ó sì jọba oṣù kan gbáko ní Samaria. Nítorí tí Menahemu ọmọ Gadi gòkè láti Tirsah lọ, ó sì wá sí Samaria, ó sì kọlu Ṣallumu ọmọ Jabeṣi ní Samaria, ó sì pa á, ó sì jọba ní ipò rẹ̀. Àti ìyókù ìṣe Ṣallumu àti rìkíṣí rẹ̀ tí ó dì, kíyèsi i, a kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Israẹli. Nígbà náà ni Menahemu kọlu Tiphsah àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, àti ilẹ̀ agbègbè rẹ̀ wọ̀n-ọn-nì láti Tifsa lọ, nítorí tí wọn kò ṣí i sílẹ̀ fún un. Nítorí náà li ó ṣe kọlù ú, àti gbogbo àwọn obìnrin aboyún inú rẹ̀ li ó là ní inú. Ní ọdún kọkàndínlógójì Asariah ọba Juda ni Menahemu ọmọ Gadi bẹ̀rẹ̀ sí jọba lórí Israẹli, ó sì jọba ọdún 10 ní Samaria. Ó sì ṣe èyí tó burú lí ojú Olúwa, òun kò sì lọ kúrò nínú ẹ̀ṣẹ̀ Jeroboamu ọmọ Nebati, ẹni tí ó mú Israẹli ṣẹ̀, ní ọjọ́ rẹ̀ gbogbo. Fúlù ọba Asiria sì gbé ogun ti ilẹ̀ náà. Menahemu sì fi 800 tálẹ́ǹtì fàdákà fún Fúlù, kí ọwọ́ rẹ̀ kí ó lè pẹ̀lú òun láti fi ìdí ìjọba náà múlẹ̀ lọ́wọ́ rẹ̀. Menahemu sì fi agbára gba owó náà lọ́wọ́ Israẹli, àní lọ́wọ́ gbogbo àwọn ọlọ́rọ̀, 50 ṣékélì fàdákà lọ́wọ́ olúkúlùkù ènìyàn, láti fi fún ọba Asiria. Bẹ́ẹ̀ ni ọba Asiria yípadà, kò sì dúró ní ilẹ̀ náà. Àti ìyókù ìṣe Menahemu àti gbogbo èyí tí ó ṣe, a kò ha kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Israẹli? Menahemu sì sùn pẹ̀lú àwọn baba rẹ̀, Pekahiah ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀. Ní àádọ́ta ọdún Asariah ọba Juda, Pekahiah ọmọ Menahemu bẹ̀rẹ̀ sí jọba lórí Israẹli ní Samaria, ó sì jọba ọdún 2. Ó sì ṣe èyí tó burú lí ojú Olúwa, òun kò sì lọ kúrò nínú ẹ̀ṣẹ̀ Jeroboamu ọmọ Nebati, ẹni tí ó mú Israẹli ṣẹ̀. Ṣùgbọ́n Peka ọmọ Remaliah olórí ogun rẹ̀ di rìkíṣí sí i, ó sì kọlù ú ní Samaria, ní odi ilé ọba, pẹ̀lú Argobu àti Arieh àti 50 ènìyàn nínú àwọn ọmọ Gileadi pẹ̀lú rẹ̀, ó sì pa á, ó sì jọba ní ipò rẹ̀. Àti ìyókù ìṣe Pekahiah àti gbogbo èyí tí ó ṣe, kíyèsi i, a kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Israẹli. Ní ọdún kejìléláàádọ́ta Asariah ọba Juda ni Peka ọmọ Remaliah bẹ̀rẹ̀ sí jọba lórí Israẹli ní Samaria, ó sì jọba ní ogún ọdún. Ó sì ṣe èyí tó burú lí ojú Olúwa, òun kò lọ kúrò nínú ẹ̀ṣẹ̀ Jeroboamu ọmọ Nebati, ẹni tí ó mú Israẹli ṣẹ̀. Ní ọjọ́ Peka ọba Israẹli tí Tiglatpileseri ọba Asiria dé, ó sì kó Ijoni Àti Abel-Beth-Maaka, àti Janoa, àti Kedeṣi, àti Hasori, àti Gileadi, àti Galili, gbogbo ilẹ̀ Naftali, ó sì kó wọn ní ìgbèkùn lọ sí Asiria. Hosea ọmọ Elah sì di rìkíṣí sí Peka ọmọ Remaliah, ó sì kọlù ú, ó sì pa á, ó sì jọba ní ipò rẹ̀ ní 20 ọdún Jotamu ọmọ Ussiah. Àti ìyókù ìṣe Peka àti gbogbo èyí tí ó ṣe, kíyèsi i, a kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Israẹli. Ní ọdún kejì Peka ọmọ Remaliah ọba Israẹli ní Jotamu ọmọ Ussiah ọba Juda bẹ̀rẹ̀ sí í jọba. Ẹni ọdún 25 ni nígbà tí ó bẹ̀rẹ̀ sí í jọba. Ó sì jọba ọdún 16 ní Jerusalẹmu. Orúkọ ìyá rẹ̀ ní Jeruṣa ọmọbìnrin Sadoku. Ó sì ṣe èyí tó tọ́ lí ojú Olúwa, ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ussiah baba rẹ̀ ti ṣe. Ṣùgbọ́n a kò mú ibi gíga wọn nì kúrò. Àwọn ènìyàn ń rúbọ, wọ́n sì ń sun tùràrí síbẹ̀ ní ibi gíga wọn nì. Òun kọ́ ẹnu ọ̀nà gíga ilé Olúwa. Àti ìyókù ìṣe Jotamu àti gbogbo èyí tí ó ṣe, a kò ha kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Juda? Ní ọjọ́ wọ̀n-ọn-nì Olúwa bẹ̀rẹ̀ sí í rán Resini ọba Siria àti Peka ọmọ Remaliah sí Juda. Jotamu sì sùn pẹ̀lú àwọn baba rẹ̀, a sì sin ín pẹ̀lú àwọn baba rẹ̀ ní ìlú Dafidi baba rẹ̀. Ahasi ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀.